Ló post fídíò àjọṣe tó wà láàrin K1 The Ultimate àti olóyè Bọ́lá Ahmed Tinubu? Ta ló post fọ́nrán yìí jáde? Ẹni tó post ẹ̀, kí ni tó gbà lérò ó gbà? Ṣé K1 The Ultimate ló ní kán post fídíò síta ni, àbí àwọn tó ń ṣiṣẹ́ fún lórí media, lórí ẹ̀rọ ayélujára? Ṣé n tó yẹ kẹ́ ẹ post rèé? Ṣé ẹ mọ̀ pé ẹ̀ ń tẹnu àbùkù, ẹ̀ ń ba integrity K1 The Ultimate, ẹ̀ ń bà á jẹ́ ni? Ṣùgbọ́n kí ni fẹ́ fà jáde lórí fídíò yìí ni ọ̀rọ̀ K1 The Ultimate tá a ti ẹ̀ ń gbọ́ wípé, tá à ń gbọ́ awuyewuye pé wọ́n ti mú K1 The Ultimate, wọ́n ti gbé àwọn DSS ń wá gbogbo tá à ń gbọ́ pátápátá. Fídíò yìí kàn wá lára lókè òkun, ṣùgbọ́n ìyẹn ò ní a má sọ̀rọ̀. Yorùbá ló sọ wípé ọmọ ni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Ṣùgbọ́n lórí fídíò eléyìí, a ní ṣe kíni ọ̀rọ̀ òwe yìí, àní dààmọ́ra wọn, á sọ ojú abẹ ní kò ní. K1 The Ultimate ọmọ Yorùbá ni. Fídíò tí mo fi hàn yìí òun ni K1 The Ultimate ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, olórí orílẹ̀-èdè Nàìjíríà, ló pe K1 The Ultimate láti kí fún ayẹyẹ òkú màmá rẹ̀. Ọ̀wẹ́kẹ̀ ni wọ́n ń dá lórí fóònù. Fídíò náà mo ti hàn yín yìí o, ṣùgbọ́n ìjó dáa bí ìjó bójúmu kí ẹ̀ ń tá a pè ní olórí ọmọ ọba ilẹ̀ Yorùbá, olórí ọmọ ọba ilẹ̀ Yorùbá, àṣà ńlá ni. Ó tún joyè ńlá bàtàbàǹtà nílẹ̀ Yorùbá lọ́dọ̀ Aláàfin àná tó ti wàjà, Ọba Lámídì Adéyẹmí. Wọ́n tún fi jọba, tó tún fi joyè ńlá bàtàbàtà nílẹ̀ Yorùbá. Ṣó wá yẹ kí a máa bárò àwọn ìwà ìbàjẹ́ yìí lọ́wọ́ K1 The Ultimate? K1 The Ultimate ó jẹ́ ń tá a fẹ́ràn sí gidigidi. Yorùbá bọ̀ wọ́n lọ́mọ tá a bá fẹ́ràn òun là ń bá wí. Fídíò wa yìí, platform wa yìí, a ní ìjà pẹ̀lú anybody, ṣùgbọ́n fídíò yìí, a rí i pé ní tí ò tọ̀nà ló yẹ ká mú wá, ká pẹ̀ kíyèsí bàbá wa K1 The Ultimate sórí ọ̀rọ̀ yìí wípé ó kù díẹ̀ káàtó. Bó tilẹ̀ jẹ́ wípé ìrẹ́pọ̀ pàtàkì ó wà láàrin ẹ̀yin àti president Nàìjíríà, lóyè Bọ́lá Ahmed Tinubu, báwọn èèyàn ṣe ń gbé kiri. Èyí tẹ́ ẹ ṣe yìí, ó jẹ́ ká mọ̀ wípé ó kù díẹ̀ káàtó. Gbogbo ohun táwọn èèyàn sọ nípa yín, nípa olóyè Bọ́lá Ahmed Tinubu, ó jẹ́ ká mọ̀ wípé òtítọ́ ni. Àníyàn wo lẹ ní? Kí ni àníyàn tẹ́ ẹ ní tẹ́ ẹ fi gbé fọ́nrán yìí sórí ẹ̀rọ ayélujára? Sẹ́yìn ilẹ̀ ní ká record fídíò yìí ni láti ṣe bùgá fáwọn olórin tó kù ni, àbí láti ṣe bùgá fáwọn politician ẹgbẹ́ yìí tó kù ni? Kò yé wa. Kí ni àníyàn K1 The Ultimate lórí ọ̀rọ̀ yìí? Òun mo fẹ́ ká yànnàná gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a tọ́ ní ọ̀nà tó tọ́. Mo sì mọ̀ wípé àpárá lásán ni K1 The Ultimate ń bá president olóyè Bọ́lá Ahmed Tinubu ló ń bá a ṣe. Àpárá lásán ló ń bá a ṣe, nítorí pé tá a bá ṣe mọ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ Èkó bó ṣe máa ń bára wọn sọ̀rọ̀ nìyẹn. Báwọn ọmọ Èkó ṣe máa ń bára wọn sọ̀rọ̀ ni. Kì í ṣe wípé K1 The Ultimate, kì í ṣe pé kò fún Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ rẹ̀, kì í ṣe pé kò fún ní maximum respect, ṣùgbọ́n bọ́n ṣe máa ń bára wọn sọ̀rọ̀ nìyẹn. Ṣùgbọ́n èròǹgbà wa ni wípé kí ni èròǹgbà, kí ni tí K1 The Ultimate, kí ló gbà lérò ń gbà tó fi gbé fídíò sórí afẹ́fẹ́? Ibi tá à ń lọ́nu. Ọ̀pọ̀ èèyàn ló ti tẹnu àbùkù bá ọ̀rọ̀ yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí í sọ lábẹ́nú. Òun la ní ká mú wá fẹ̀yìn èèyàn. Ibi tán bá ń pè lórí, a máa fi ń ṣorí ni. Ibi tán bá ń pè lórí, a kì í fi tẹ̀lẹ̀. Ẹ má jẹ́ ká tàbùkù bá president wa, olóyè Bọ́lá Ahmed Tinubu, nítorí pé àbùkù lélẹ́yìí. Kí olóyè Bọ́lá Ahmed Tinubu bá mọ̀ wípé K1 The Ultimate máa gbé ọ̀rọ̀ táwọn ń sọ lórí ẹ̀rọ ayélujára sórí afẹ́fẹ́ ni, wọ́n ní ṣe bẹ́ẹ̀. Wọ́n ní K1 The Ultimate ò ní ṣe bẹ́ẹ̀, bàbá náà sì ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tí wọ́n record voice ẹ̀, ǹjọ́ mọ̀ bí ibi tá à ń lọ́nu? Ṣé Bọ́lá Ahmed Tinubu mọ̀ yìí pé K1 The Ultimate record òun ni? Gbogbo ń tó ń sọ pátápátá là ń gbọ́, gbogbo ń tó ń sọ pátápátá là ń gbọ́. Ǹjẹ́ tí K1 The Ultimate tó bá ṣe nǹkan kan tó ṣẹ̀ṣẹ̀ kan ní Nàìjíríà, ìjọwọ́ agbófinró lè gbà?
Ǹjẹ́ a lè rí true justice fún K1 The Ultimate tó bá ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan ní Nàìjíríà pẹ̀lú gbogbo ohun tá à ń rí tẹ̀ ń fi jáde lórí fọ́nrán yìí, tẹ̀ ń jẹ́ kó yé wa wípé ẹ̀yin lẹ wà ń bẹ̀? Bọ́n bá tiẹ̀ ń pèèyàn lábìfún ràdàràdà yìí máa ń pà fún rẹ̀ mọ́ ni. Ìfẹ́ tá a ní sí K1 The Ultimate ó pọ̀ débi wípé gbogbo ohun tá à ń sọ, ìfẹ́ la ní. Àfẹ́ kí wọ́n ta ẹ̀bùkù pa K1 The Ultimate, a sì fẹ́ kán ta àbùkù bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Mo rọ̀ yín, mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo bẹ̀ yín. Àwọn ìwà bú, ìwà ìbàjẹ́ yìí, ẹ jẹ́ ká máa dáwọ́ ẹ̀ bolẹ̀ láàrin àwùjọ. Ẹ jẹ́ á dáwọ́ ẹ̀ bolẹ̀ láàrin àwùjọ. Kò yẹ kí K1 The Ultimate, kò yẹ kó gbé fídíò sórí afẹ́fẹ́. Kí ni èròǹgbà ẹ̀? Kí ni èròǹgbà K1 The Ultimate? Wọ́n ti dàgbà jù báyìí lọ. Eré ọmọdé tí wọ́n ń ṣe yìí, Yorùbá bọ̀ wọ́n ní eré ọmọdé àṣekun tá a ti ṣe sẹ́yìn ni. Kò yẹ kí bàbá wa ṣe bẹ́ẹ̀. Àbùkù ńlá leléyìí. Ṣe bókè òkun làwa wà? Ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ ayélujára káàkiri all over the world, gbogbo bí wọ́n bá ti ń sọ lórí Yorùbá, ibẹ̀ ni wọ́n ti rí. Ibi bẹ̀ láti ìlú òyìnbó làwa wà tá ti rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Ìyìn tí K1 The Ultimate tí wọ́n ṣe, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin èèyàn tẹ́ bá ròtítọ́ lè, ẹ jẹ́ ká sọ ọ́, ẹ jẹ́ ká tọ́. A sọ pé wọ́n ṣe jọ̀wẹ́kẹ̀, a sọ pé n tó dáa ni, a sọ pé n tí ò dáa ni. Ìyìn tí wọ́n méjì jọ ṣe, wọ́n ṣe máa ń ṣe bẹ́ẹ̀ fúnra wọn. Ṣùgbọ́n táwa sọ ni pé kò yẹ kó dórí afẹ́fẹ́. Ta ló post fídíò àjọṣe tó wà láàrin K1 The Ultimate àti olóyè Bọ́lá Ahmed Tinubu? Ta ló post fọ́nrán yìí jáde? Ẹni tó post ẹ̀, kí ni tó gbà lérò ó gbà? Ṣé K1 The Ultimate ló ní kó post fídíò síta ni, àbí àwọn tó ń ṣiṣẹ́ fún lórí media, lórí ẹ̀rọ ayélujára? Ṣé n tó yẹ kẹ́ ẹ post rèé? Ṣé ẹ mọ̀ pé ẹ̀ ń tẹnu àbùkù, ẹ̀ ń ba integrity K1 The Ultimate, ẹ̀ ń bà á jẹ́ ni? Ẹ wo táwọn èèyàn tí wọ́n mọ̀ sọ lórí ọ̀rọ̀ yìí. Bọ́n bá mú K1 The Ultimate ní ìsìn, bọ́n ló ṣẹ̀ṣẹ̀ kan, wọ́n á ní kí ni, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Ṣèbó mo lóye Bọ́lá Ahmed Tinubu rí, ṣèbá ti rí confirmation ẹ̀ bí wọ́n ṣe ń dàpàrà lórí fóònù, ṣèbí kan náà ni wọ́n ṣèbọ́jọ wà ní ẹgbẹ́ kan náà ni. Kò sí tí wọ́n ní sọ lórí ọ̀rọ̀ yìí. Bí nǹkan bá tiẹ̀ ń ṣẹlẹ̀ láàrin yín, ẹ jẹ́ á máa fi pamọ́, ẹ má jẹ́ ká máa fi gún àwọn mẹ̀kúnnù lójú pé kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Mo rọ̀ yín, mo bẹ̀ yín lórí fídíò yìí. Àfi àní ìjà láàrin, àní ìjà, àfi ṣèjà. A wá sọ òtítọ́ ọ̀rọ̀ tó wà ní ọ̀rọ̀ yìí ni. Kò sí ní tó bàjẹ́ wípé Bọ́lá Ahmed Tinubu àti K1 The Ultimate wọ́n ń dápàrá. Kò sí ní tó bàjẹ́ ń bẹ̀. Àtẹnu àbùkù lú. Ṣùgbọ́n tó bàjẹ́ ń bẹ̀ ni pé kò yẹ kán gbé sórí afọ́nrán. Kí lè róńgbà wọn ló jẹ́ ká sọ bẹ́ẹ̀. Bá a bá ṣe fídíò yìí jáde, tó bá dijọ́ míì, wọ́n tún ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Mo rí pé kò sẹ́ni tó sọ̀rọ̀ lórí fídíò yìí lọ títí. Èèyàn bíi méjì ọ̀ mẹ́ta ló ti sọ. Àwọn blogger ò yà sórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwa sọ fún yín pé bá a bá sọ̀rọ̀ eléyìí jáde, kó tàbùkù bá ọmọ Yorùbá, irú ìtọ́jú báyìí ló yóò tún jáde. Ẹ bá mi pín fídíò yìí kó kan lóye Bọ́lá Ahmed Tinubu, kó dẹ̀ kan bàbá wa K1 The Ultimate. A nífẹ̀ẹ́ wọn, àwa nífẹ̀ẹ́ K1 The Ultimate àti gbórin wọn jọ ti pẹ́ nínú lágbolé ní fújì. Ọ̀gá ni wọ́n, olórí ni wọ́n. Ṣùgbọ́n tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká sọ ọ́. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Bàbá wa lẹ jẹ́, ẹ lè gbọ́n jù wá lọ lóòótọ́, ṣùgbọ́n ibi tẹ́ bá kù, tẹ́ bá ṣe tó bá kù, tẹ́ bá ṣe kùdìẹ̀kudiẹ sí, ó yẹ ká máa sọ fún yín. Bàbá wa K1 The Ultimate, àfi ṣèjà, àfi ṣèjà. Kò sẹ́ni, no, nobody is beyond correction. Nobody is beyond correction. Even olóyè Bọ́lá Ahmed Tinubu máa ń sọ pé bóun bá ṣàṣìṣe, ẹ correct òun. Àwa, we come in peace, àfi ṣe ìjà. Àwa ní tòbí nùbí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá K1 The Ultimate, ẹ bá wa ṣàtúnṣe àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ń pa yín, ẹ fi wọ́n sílẹ̀. Ah, bàbá onígbéraga ni o, ó ṣe kinní kan ni o, ó ṣe fẹ́ ṣàṣehàn ni o. Ní tó bá wù wọ́n kàn máa sọ. Ẹ̀bẹ̀ lábẹ̀yìn, àfẹ́ kí eléyìí tún wáyé mọ́. Fídíò yẹn, bá mi pín káwọn ọmọ Yorùbá rí bó sì bẹ́ẹ̀ sì ṣe ń pín. Àmọ̀ wípé ìyàtọ̀ máa wà, changes máa wà. Irú eléyìí ò ní ṣẹlẹ̀ látọwọ́ K1 The Ultimate.
Kò ní ṣẹlẹ̀ mọ́. A ti wá ṣe investigation wa dáadáa. Kò sẹ́ni tó gbé K1 The Ultimate o. Ẹ̀ṣẹ̀ tí K1 The Ultimate ṣẹ̀ kò ní nǹkan kan ṣe pọ̀ lọ́rọ̀ ọlọ́pàá, ṣùgbọ́n àwọn èèyàn ló ń gbé awuyewuye ọ̀rọ̀ kiri pé àwọn DSS àbáwọn ọlọ́pàá gbé. Pẹ̀lú atótónu tá a gbọ́, K1 The Ultimate ó wà ní ayọ̀ àti àlàáfíà lórúkọ ti Jésù, lórúkọ Ànábì Muhammed sallallahu alayhi wa sallam. Ọlọ́run lẹ́dùnmarè á bá wa foríjì òkú ọ̀run màmá tó kú fún K1 The Ultimate. Kò sẹ́ni tó gbé K1 The Ultimate o. Bàbá wọn ṣe fàájì ní castle wọn níjẹ̀bú. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí, ihun tí K1 The Ultimate ṣe òun la fẹ́ wá sọ. Àwọn tí ò tọ̀nà ihun tí wọ́n ṣe la fẹ́ wá sọ. Kò sẹ́ni tó kọjá àbáwí. Nobody is above correction. Gbogbo ohun tá a mú wáyé, afẹ́ kéèyàn ọmọ Nàìjíríà kẹ́ ẹ rí ibi tí ó kù kùdìẹ̀kudiẹ wà lórí fídíò tí K1 The Ultimate ṣe àti bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Fídíò tí wọ́n ṣe tí wọ́n ń pera wọn, tí Bọ́lá Ahmed ń kí K1 The Ultimate, tó bẹ̀rẹ̀ sí ń larúkọ ọmọ lórí, tó bẹ̀rẹ̀ sí ń rí fín àrífín ló ń pelé yìí nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí olórí ọmọ ọba ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí oyè tí wọ́n fi jẹ, tó fi K1 The Ultimate tó fi jẹ ní ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ tó kún jọ sí, oyè tí wọ́n fi wọ́n jẹ ó lè yẹ Yorùbá ni. Kò yẹ ká lè bárù àbàjẹ́ báyìí lọ́wọ́ K1 The Ultimate. Ṣùgbọ́n wá debunk ẹ̀ wípé kò sẹ́ni tó gbé K1 The Ultimate o, àhesọ ọ̀rọ̀ ni. Abẹ̀yìn o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má bínú. Jákèjádò orílẹ̀-èdè àgbáyé, kò sẹ́ni tó kọjá àṣìṣe, kò sẹ́ni tí ò lè ṣe mistake. Èyí ti wáyé ná, ẹ fi yèdénú. Bó bá tún ṣe ń lọ ní Nàìjíríà àti nílẹ̀ Yorùbá, àmọ̀ mú wá fún yín. Ó dàbọ̀, ó dìgbà kan ná, ire o.